Fáráàlú, nǹkan tán gbọ́dọ̀ jẹ́ kó kọ́kọ́ yé àwọn ní kíákíá kíákíá, àwọn tó ń darí ìlú Nàìjíríà, tó ń da Nàìjíríà rú, ẹyọ kan ni wọ́n o. Wọn ò ju ẹyọ kan lọ o. Haúsá ń bẹ nínú wọn, Ìgbò ń bẹ nínú wọn, Yorùbá ń bẹ nínú wọn, Fúlàní ń bẹ nínú wọn, Christian wà ń bẹ, Muslim wà ń bẹ, traditional religionist wà nínú wọn, ṣùgbọ́n ẹyọ kan ni wọ́n. Ṣùgbọ́n àwọn aráàlú fúnra ara wọn tán ti wá pínra wọn yẹlẹyẹlẹ, àwọn náà máa ń rántí pé Ìgbò ni, Yorùbá ni, Haúsá ni, Christian ni, Ìgbàjọ ni, Ọ̀yọ́ ni, Ìjẹ̀bú ni. Wọ́n wá ń pínra wọn sí yẹlẹyẹlẹ. Wọ́n wá sọra wọn, wọ́n á fúnra wọn ká dípò kan ṣera wọn lóṣùṣù kan, kan ṣera wọn nìkan ní nǹkan tèmi ní bá àwọn yẹn sọ. Ṣe rí ìjọba? Ṣe rí, mo rò pé Tátà lọ Àrẹ̀mú ló kọrin ńjọ́ náà lọ́hùn, ó ní ẹni burú, ó mọ̀ pé òun burú, ẹni tí ó sọ fún ló kù tó ń wá. Ìjọba wa, ìkà ni wọ́n, ẹni ẹ̀kọ́. Ṣùgbọ́n kò sí ní tí mo pè wọ́n táwọn gan ò mọ̀ pé ní táwọn ń jẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà ẹ̀dẹ̀ ní ká fún wọn ní àmọ̀ràn, the only thing tèmi kan lè wí fún wọn rèé: ẹ rántí ọjọ́ àti sùn, torí kò sí bá a ṣe pẹ́ tó ń bí, ó níbi tí gbogbo wa ó padà lọ. Ẹ kàn rántí ọjọ́ àti sùn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Aláròye máa wí o.
Mélòó nínú wọn ló gbé lábẹ́ ológun? Àwọn tó ń sọ bẹ́ẹ̀, àwọn tí ò láṣọ àmì ọ̀nà máa ń dájọ́ ogun. Ẹni tó bá gbé lábẹ́ ológun rí, tọ́rọ̀ Nàìjíríà dẹ̀ yé, kò ní máa retí ológun kó wá gbàjọba Nàìjíríà. Àwọn ológun wa, kò sí tán fi yàtọ̀ sáwọn olóṣèlú wa. Tí ìbá ṣe wọ́n, in fact, wọ́n ń jẹ ju tán máa jẹ tó bá jẹ́ àwọn gan-an wà lórí ó dáná. Ó ṣe máa jẹ́ wípé a ti ń bá Boko Haram jà ń sìn, ǹjẹ́ ò ti máa lọ bí 20 years? There are one insurgency or the other ó ti wà ní Nàìjíríà láti 2003, a dẹ̀ sì wà lẹ́nu ẹ̀ di èní eléni. Àwọn kan ń pawó ń bẹ̀, àwọn kan ń pawó ń bẹ̀. Insecurity is big business, terrorism big business ni.
Okòwò.
Okòwò ni, wọ́n ti sọ́dọ̀ okòwò. Èèyàn ṣáà ló ń ta àbọn, èèyàn ló ń ta nǹkan olóró. Àwọn kan dẹ̀ ń wa àlùmọ́ọ́nì níbi tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀. So Ọlọ́run nìkan ló lè jẹ́ kí Nàìjíríà tó nígbà tó bá ti ń di páwọn tó yẹ kó dáàbò bò lú gangan ló ń jèrè níbi kí ìlú má tò. Tẹ́jà bá bàjẹ́, àwọn bàbá láti bí orí ni. Nígbà tẹ́ bá wà lábẹ́ ìjọba tí àwọn tó jágbófinró lábẹ́ ẹ̀ tí kan nu wọn lè jáde wípé ìjọba Buhari yìí ńkọ́, a ti fún ní list àwọn tó ń sponsor terrorism, tó já àwọn náà ń fi owó sílẹ̀ fáwọn tó ń dojú ìjà kọ aráàlú, pé a ti fún list wọn. Dáwọ́ nǹkan tí Commodore Ọláwùmí sọ nìyẹn náà. A ti fún list wọn, nínú wọn wà nínú ìjọba ẹ̀, nínú wọn governors ni wọ́n, nínú wọn wọ́n wà ní senate, wọ́n wà ní legislative house, wọ́n dẹ̀ fún ní list. Ẹni dẹ̀ jáde síta gbangba pé ní tóun ṣe rèé, pé wọ́n ṣe ọkàn sí náà. Ayé ìgbà náà la gbọ́ tí Malami tó jẹ́ Attorney General ó jáde, ó admit wípé wọ́n fún àwọn ní list terrorism sponsor táwọn ìjọba UAE, Dubai tán fún àwọn. Wọ́n ṣe ọkàn pa ẹ̀ náà. So ẹ mọ̀ wípé àtijọba àtàwọn tó ń dúnkokò máràlú, ọwọ́ ti wọwọ́ ń bì kan. Nígbà tó bá ti ń di pé ìjọba ló ń dáàbò bo ẹni tó ń dúnkokò mọ́ aráàlú, ọwọ́ ti wọwọ́ náà.
So problem ta ní, kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Tíjọba wa gan tó bá ní interest nínú wípé kí àwọn nǹkan yìí kó wá sí òpin, á dópin. Ọwọ́ ìjọba wa ló wà. Àwọn gangan lè kú ẹ̀dá tó dá ilé yìí sílẹ̀. Mo ìrántí nǹkan tí I think it was their organizer Bugaje tó sọ nígbà tó máa bẹ̀rẹ̀ APC yìí, tó láwọn lọ kó àwọn kan wá láti ọ̀nà òkè ọya lọ́hùn, àbí mi mọ̀ bóyá tó náà lọ kó wọn wá láti destabilize government Jonathan yìí. Wọ́n náà lọ. Àwọn tó ń pè ní Boko Haram náà, ọwọ́ àwọn tó wà ń jọba ló ti dìde náà. Àbí kìí ṣe Malam Yusuf ni? Ọwọ́ wọn náà ló ti dìde náà. So gbogbo nǹkan tó ń ní wá lára lórílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ ìjọba wa ló ti wá. Níjọ́ tí wọ́n bá ready pé kó tán, ìsídà pé wọ́n ronú pìwàdà tàbí kó jẹ́ pé irú àwọn ìjọba ìkà báyìí ó dópin. Ìkànnù méjì ni. Ṣe rí ọ̀nà kan ò wọjà, òwò rẹ̀ kì í fúnwò lọ́rùn. Ẹ lè sọ fún ẹni tí wọ́n ń nà tàbí tára ń ni kẹ́ ní kó má ké, tàbí tó bá máa ké bí báyìí ni kó ṣe sunkún yẹn, ẹ lè sọ fún un. Bí Nàìjíríà ṣe ní àwọn lára ni wọ́n ṣe ń either react or respond. Ṣe àpé ó yàtọ̀ síra wọn? Èèyàn lè di ṣé mọ́nàmọ́ná náà ń pè tó yẹ pé gbogbo ohun tó bá kọjá ló máa lóun fẹ́ ṣán. Èèyàn dẹ̀ lè di ọká, kó jẹ́ pé bọ́n bá ti tẹ̀ nírù mọ́lẹ̀ kò ní gé wọn jẹ. Báwọn ṣe rí náà ṣe mú gbà yẹn, èmi ò gbà tèmi bẹ́ẹ̀. Èmi believe wípé ìgbàgbọ́ tèmi ni wípé ọwọ́ aráàlú lágbára gbọ́dọ̀ wà. Agbára àti decide bóyá mo fẹ́ lọ sọ́tún àbí mo fẹ́ lọ sósì, ọwọ́ ẹni tó ń pè ní aráàlú, táwọn òyìnbó ń pè ní citizen, ọwọ́ ẹ̀ ló gbọ́dọ̀ wà. Bóyá Nàìjíríà máa dúró bó ṣe wà yìí, bóyá Nàìjíríà máa jẹ́ pínpín ní ti ẹlẹ́yàjẹ̀yà, ọwọ́ aráàlú ló gbọ́dọ̀ wà. Kì í ṣe wípé èèyàn kan gbọ́dọ̀ jókòó níbì kan, báwọn kan ṣe jókòó níbì kan tán há gbogbo wa pọ̀ ń sìn kan ní bẹ́ẹ̀ la ṣe gbọ́dọ̀ wà, tàbí kéèyàn kan ní pé òkè àwa la kó bọn jọ, tá a fìbọn kò bọn pẹ̀lú ìjọba, ń tá a dẹ̀ fẹ́ ni pé orílẹ̀-èdè yìí ó gbọ́dọ̀ pín. Tèmi ò bá fẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ìwọ fẹ́ bẹ́ẹ̀, mo gbọ́ ẹ bẹ́ẹ̀ tí ẹ béèrè lọ́wọ́ èmi náà kí ni mo fẹ́ náà. Tí gbogbo wa bá ní pé a fẹ́ bẹ́ẹ̀ tàbí táwọn tó pọ̀, ó dẹ̀ ẹ wo irú question tẹ bi mí lẹ́ẹ̀kan, ìbéèrè tẹ béèrè yìí pé lórí ọ̀rọ̀ subsidy, mo ṣàlàyé, mo ní tó bá ń wá nǹkan 10 tó rí 8, ọmọ ẹgbẹ́ lèmi. Mi ṣẹgbẹ́ Labour, ẹgbẹ́ tí mò ń sọ ni pé ọmọ ìlú ni mí. Tá a bá jókòó tá a dì bí ìbò tí gbogbo wa jọ rí báyìí pé kò sẹ́ni tó fi gbá kan bọ̀ kan nú, tó jẹ́ pé èèyàn 51 ọgbà ẹ̀ ṣé 51 nínú ìdá ọgọ́rùn-ún ló sọ wípé àkáyà ni. Bísímíláì, pẹ̀lú dùnú àtayọ̀ màá tẹ̀lé wọn, torí nǹkan tí gbogbo wọn jọ sọ nìyẹn. Tí n bá dẹ̀ sọ wípé n tí ìlú bá sọ ni mo fẹ́, mo gbọ́dọ̀ ready láti gba even nígbà tí ìlú bá sọ nǹkan tí mi ò like. Ṣùgbọ́n tèmi ò ní gbà ní kéèyàn kan sọ pé báyìí ló ṣe gbọ́dọ̀, mi ì ṣe ẹrú náà. Ẹrú náà ń decree lé lọ́wọ́ pé bó ṣe gbọ́dọ̀ gbárì.
Ìyẹn làwọn ológun ṣe lé wa lọ́rí nísìnyí tán fún wa decree 24 tá à ń pè 1999 constitution ní tí mo fẹnu bálẹ̀ kan pòun gangan ni problem wa. Ẹni tó bá délé ní náà tóun náà ní pé torí pé òun fẹ́ Biafra àbó òun fẹ́ Oòduà Republic, no problem, ó fẹ́ kí ló báwo ló ṣe rí bí àwa náà a gbọ́dọ̀ ní bí gbogbo wa ṣe jọ fẹnu kò. So n tèmi ń sọ ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ sún Nàìjíríà débi tó ti jẹ́ wípé ẹnu wa ó wà ń bẹ̀, alẹ́nu ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú tó ìbò ń pè citizen, alẹ́nu láti ṣebí nígbà táwọn ará Scotland tán lẹ́nu ń bẹ̀ náà ṣe ní referendum. Wọ́n ti ṣe referendum yẹn sìn, wọ́n lose ẹ̀, wọ́n so kò ṣẹlẹ̀, but wọ́n yìí ń demand for a fresh one. Ìgbà táwọn Welsh tán lẹ́nu ń bẹ̀ náà ní assembly tiwọn within the United Kingdom. So kí ni tí wọ́n ṣe wá yàtọ̀ tó yẹ pàwọ́ àti ẹ̀wà lẹ́nu ń bẹ̀? Nǹkan tó bá kàn wu àwọn kan tó kàn kóra wọn jọ nìkan ló gbọ́dọ̀ ṣẹ. So tá a bá ń sọ̀rọ̀ lórí pé kán tiẹ̀ fún wa lẹ́nu láti decide kí la fẹ́ ṣe, gbogbo ìjà ẹnu gbogbo wa lè kò lórí ìyẹn. But tí pé kéèyàn kankan dé kó ní pé báyìí ló ṣe gbọ́dọ̀ jẹ́, bí mi ò ṣe gbà lọ́wọ́ àwọn tó gbé decree 24 sílẹ̀ náà ni mi ò ní gbà lórí èèyàn tó dé tó ní pé tòun ló gbọ́dọ̀ ṣẹ, wọ́n gbọ́dọ̀ pín. Jẹ́ ká kọ́kọ́ fẹnu kò ná, ká jọ gbà ìpẹ́ jẹ́ ká win power láti decide wípé ṣá a fẹ́ bẹ́ẹ̀ àbá a fẹ́ bẹ́ẹ̀. Tí a bá wá ní bá a ṣe fẹ́ nìyẹn, okay, majority carries the vote. Ṣe rí èmi àtàwọn tó ń sọ pé àwọn fẹ́ pín Nàìjíríà, a ní èdè àìyedè lórí n tó bí n tán ń béèrè fún. Tèmi àti wọn bá lédè àìyedè lórí ẹ̀, àlè wa máa ṣe gbọ́n mi sí omi ò tó. Èmi àti wọn ò a ní argument kankan lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n ní n tójú ajá rí tó ń gbó, ṣebí nǹkan kan náà làgùtàn ó rí tó ń wò bọ̀. Tèmi yé mi. Wọ́n ní ntágbà rí níbi tó sùn sí lábẹ́ igi, bọ́mọdé jókòó sórí igi ìrókò kò ní rí. Ayé ìgbà kan wà tó jẹ́ pé kí Nàìjíríà pín lórin tèmi náà ń kọ, ṣùgbọ́n dẹ̀ ní nǹkan tí mo rí tí mo ṣe wá dúró lórí ibi tí mo dúró sí lénìí. Ìyẹn ò mí pé ẹni tó sọ pé kó pín, mi ò ní tóun náà rí ó wrong o. Ntèmi rí lèmi ń sọ, ọgbọ́n ò pín síbi kan. Ntèmi ń sọ rèé pé òkè, èwo ló easy fún mi jù láti get, láti rí? Kí dẹ̀ ni tí mò ń wá? Òmìnira àwọn tó ń pè ní Nàìjíríà. Gbogbo ẹni tó bá pè lọ́mọ Nàìjíríà, whether Yorùbá ni o, Ìgbò ni o, Haúsá ni o, nǹkan yòówù tí ìbáà jẹ́, ìbáà jẹ́ mọ kiri yóò, ìbáà jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ tiwa, ìbáà jẹ́ Mùsùlùmí, the only thing tí mò ń béèrè fún, tí mò ń wá, nǹkan ẹyọ oró kan ṣoṣo tí mò ń wá fún gbogbo wa, òmìnira wa ni. Ẹni tó bá wà lómìnira, ó lè wá decide wípé òmìnira wa yìí o, nǹkan báyìí la fẹ́ fi wá. N tá dẹ̀ ń wá ní orílẹ̀-èdè ti Yorùbá. Ṣé mọ̀ pé wọ́n á wá bọ́ sí gbòòrò ńgbà yẹn, wọ́n á wá máa sọ fáwọn èèyàn wa pé nǹkan tá a fẹ́ rèé. Àwọn èèyàn wa náà wọ́n á wá ní pé àwọn gbà àbáwọn ò gbà. Àwa tán tẹ́ à ń sọ yìí gan, àwa náà lè decide pé àwa náà fẹ́ káwa náà jáde dípò tán wọ́n lè máa rò pé àní fẹ́, káwa náà láa fẹ́. Torí òótọ́ ọbẹ̀ ni wípé ọmọ Yorùbá nìkan ló jẹ́ ní bí Nàìjíríà ṣe wà lé ní ìyá wa ló easy jù láti kó jọ gẹ́gẹ́ bí ẹ̀yà. Omi pín wa, àpáta pín wa, àwa ló easy láti kó jọ jù, àwa lè dé súnmọ́ra jù pàápàá, àwa ló easy jù láti kó jọ. Kì í dẹ̀ ṣe orílẹ̀-èdè tán máa kó jọ tẹ́bi á pa. So tá a bá dé point tán ti decide wípé ok, a ti kọ́kọ́ gba òmìnira gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wá fẹ́ lo òmìnira wa yẹn o láti decide wípé ẹ jẹ́ á pín Nàìjíríà o.
Kóńkálukú kó lọ tiẹ̀ o. Èmi náà lè decide pé mo fẹ́ join àwọn tó fẹ́ pín, ṣùgbọ́n lẹ́ni yìí mo realize wípé ó wà easier fún mi láti jà fómìnira mi gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ju láti jà pé kí n pín Nàìjíríà, torí àwọn tó máa padà jẹ ọba nínú ìlú tá a bá pín sí yìí náà, àwọn tó di Nàìjíríà tèní ìmú iná sì ni. So why tí mi ò jà láti gba òmìnira gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí àlómìnira? Why tí mi ò jà kí n gbòmìnira yẹn náà? Because ẹ máa ń jà láti gbòmìnira gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ọmọ ẹ̀yà Nàìjíríà tàbí èdè tàbí religion tó máa lóun ò fẹ́ gbòmìnira. Gbogbo wa la ready láti dòmìnira tá a bá mọ̀ pé n tá à ń fẹ́ kò ń tẹ́ni tẹ́mi ń fẹ́ kò dín tí wọ́n ń fẹ́ lọ́wọ́, kò dín tí wọ́n ń fẹ́ lọ́wọ́. A fẹ́ dòmìnira lálá, a fẹ́ dòmìnira náà. Ipe tá a bá la dìbò, kíbò wa kó count, kọ́lọ́pàá understand pé òfin lòún gbọ́dọ̀ gbèrú, kádájọ́ mọ̀ wípé òfin lòún gbọ́dọ̀ gbèrú, kí gbogbo wa mọ̀ wípé tí bófin ṣe gbé ọmọ ọba bẹ́ẹ̀ ló ṣe di ọmọ ìjòyè. Ìgbà yẹn la tẹ̀tẹ̀ dòmìnira. Nígbà tá a bá ti wá dòmìnira, tá a bá wá decide pé òmìnira tá a dì yẹn o, a fẹ́ lò ó, a fẹ́ fi di orílẹ̀-èdè, ká go ahead. Bí tẹ́mi dúró sí nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ nínú ẹ̀bùn oríṣiríṣi tọ́lọ́run fi ta ọmọ ènìyàn lọ́rẹ, ṣùgbọ́n èyí tó lágbára jù nínú nǹkan tọ́lọ́run fún wa òun ni ọpọlọ wa. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ní ọpọlọ. Mo dẹ̀ mọ̀ wípé ọpọlọ wọn ó pé. Àwọn tó jẹ́ olórí Nàìjíríà náà ń ṣì Nàìjíríà lọ́nà. Táwọn tán jẹ́ olórí Nàìjíríà tán bá gba ọ̀nà tó tọ́ àti tó yẹ lákọ̀ọ́kọ́ láti dépò, nídàkejì láti lo agbára, àwọn Nigerians wọ́n á tẹ̀lé wọn lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Mo ti rí àwọn Nigerians tán bá kúrò Nàìjíríà lókè òkun, mò ń pàdé àwọn èèyàn wa, kò síbi tẹ́ ẹ lọ tẹ́ ẹ ní bá àwọn èèyàn wa. Wọ́n dẹ̀ ń gbé òkè òkun responsibly. Ìjọ tí tọ́mọ Nàìjíríà bá ti fẹ́ dèrò ẹ̀wọ̀n nílùú òyìnbó, ìgbà yẹn lá bẹ̀rẹ̀ sí ní feel at home, á gbàgbé pókè òkun lòún wà, á hùwà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ìgbà yẹn ló máa kó sí wàhálà. So kì í ṣe páwa gangan la kì í ṣe èèyàn gidi. Ìlú Nàìjíríà gangan àtàwọn olórí ẹ̀ ló ń ṣì àwọn èèyàn wa lọ́nà. Àwọn tá ló ń dìbò tá à ń sọ yìí, tẹ́ bá wo ìgbà tán bẹ̀rẹ̀ ọmọ wa ni and all this nonsense, ẹ realize pé ọ̀sẹ̀ 3 tí wọ́n fún wọn lẹ́yìn presidential election, because àwọn fúnra wọn rí nǹkan tó kàn wọ́n lé mọ̀, ẹ̀rù bà wọ́n pẹ̀lú bò tán rí táwọn èèyàn wá dì. The only way tó dẹ̀ kù tán fi lè di agbára mú òun ni kán bẹ̀rẹ̀ sí ní gbé orò, kán bẹ̀rẹ̀ sí ní máa kọrin ọmọ wọn òṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ẹ̀rù ló bà wọ́n. Òun dẹ̀ ló ṣe wọ́n tó fi jẹ́ pé dìsìn bọ́n ṣe máa kọ̀ di Ìgbò sí Yorùbá, Yorùbá sí Ìgbò, sọ wọ́n dọ̀tá ara wọn náà sì ń jàjà títí dọ̀la. Kì í ṣe pọ́n gan, wọ́n mọ̀ pé Yorùbá, wọ́n mọ̀ pé kì í ṣé Ìgbò ló máa gbé Òbí débi pé Tinubu ò rí 15% l'Ékòó kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní yíwèé. Kì í ṣe bo Ìgbò, wọ́n kọ́ ilé kọ́, òde kọ́, wọ́n dìbò fún ni. He lost woefully l'Ékòó. Mo wà nínú ẹni tán ní kó gba form EC8A lọ́wọ́ àti gbogbo àwọn forms lọ́wọ́ INEC fún Obi legal, fún legal team àwọn agbẹjọ́rò Obi. Mo lè sọ fún yín ní pàtó wípé INEC kò lè fún wa ní form EC8A dọ́là l'Ékòó.
Wọn ò lè kó jáde, kò ṣeé kó jáde because á hàn, gbogbo nǹkan tó ń ṣe á hàn lórí ẹ̀. Wọ́n mọ̀, àwa náà mọ̀ pé Tinubu ò make 15% l'Ékòó. They know it. Kì í ṣe vote Igbo, because àwọn èèyàn wa, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ kí nǹkan change. So gbogbo àwọn èèyàn wa, wọ́n ṣe tó yẹ kán ṣe, system ló fail wa. So it's easy láti buy propaganda ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Of course, kò sí kò ní burúburú kó má kẹ́ nìkan náà. Òun náà láwọn èèyàn tiẹ̀, àwọn èèyàn kan náà dẹ̀ dìbò fún, but it's not the way. Èmi ò sí nínú àwọn tó dá EndSARS sílẹ̀, ṣùgbọ́n by the time tí ìjọba pa àwọn ọmọ yẹn nípakúpa, ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ get involved.
Ṣé lóòótọ́ nípa púpọ̀ yẹn wáyé ṣá?
Bẹ́ẹ̀ ni, ṣebí àwọn fúnra wọn kó panel jọ, panel wọn sọ bẹ́ẹ̀ náà. Panel tó sọ bẹ́ẹ̀, ìjọba ló yan gbogbo àwọn tó wà lórí panel. Kódà pé èèyàn mẹ́sàn-án ló wà lórí panel, ìjọba ló yan àwọn mẹ́sẹ̀ẹ̀sán. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán dẹ̀ ló sọ pé, to use their word, wọ́n ní massacre ó ṣẹlẹ̀ níbẹ̀. That was the word of the panel, not my word. Èmi kọ́ mo lo word massacre, ìpakúpa ló ń pè massacre. Ipe gómìnà wa jáde pẹ̀lú white paper tó tún deny nǹkan tí panel tí wọ́n fúnra wọn sọ. Ìyẹn èèyàn lè máa sá pamọ́ sẹ́yìn ìkànnà. Mo sọ pẹ̀lú gbogbo confidence tó wà nílé ayé yìí, èmi sanwó fún doctor láti treat àwọn èèyàn. Mo mọyì èèyàn tí mo tọ́jú pamọ́ pẹ̀lú àwọn èèyàn mi yòókù tá à ń fi pamọ́ sínú, tá a tọ́jú pamọ́, tó ń treat ní gbogbo time yẹn. A mọ oríṣiríṣi nǹkan tá a find out nígbà yẹn, bọ́n ẹ pa àwọn èèyàn, bọ́n ẹ kó àwọn èèyàn lọ sí General Hospital, bí gómìnà fúnra ẹ ṣe lọ síbẹ̀ lóru tán paná gbogbo òkú tó ń kó jáde almost 2 years later tán ẹ̀ṣẹ̀ wá ń sin tán tó. So gbogbo wọn jọ mọ̀ n tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. A lè máa irọ́ ò ṣe é bò títí láéláé. Ìjọ kan àwọn kan, ó lè jẹ́ lẹ́yìn tí gbogbo wa yìí ti lọ tán, àwọn kan tó mọ̀ ju àwa lọ, wọ́n yìí máa padà jáde wá sọ ohun tó ṣẹlẹ̀, because the one thing tí mo mọ̀ ní pé wọ́n pa iye èèyàn táwọn gan ò mọ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Wọn ò mọ iye èèyàn táwọn pa. So lẹ́yìn tí gbogbo yẹn ti ṣẹlẹ̀ lèmi ṣẹ̀ṣẹ̀ jáde, because the gbígbà kábà kan wọ́ọ̀yàn sí ni. Nǹkan míì wà téèyàn ṣe téèyàn ṣe tí a lè máa sọ níbi tí ò sí point nínú pé ká máa là ń sọ mọ́. But tí pé tí n bá dúró síta gbangba tí mò ń sọ wípé wọ́n mọ̀, àwọn gan dẹ̀ mọ̀, wọ́n sanwó, wọ́n sanwó náà. Ṣé Sanwó-Olú ò sanwó fún àwọn ọmọ ọlọ́mọ tó ń yìnbọn ni? Àbí ṣé àwọn tó ní injury, wọ́n sanwó fún wọn? Àwọn tí fá tó kú, wọ́n sanwó fún wọn. 100 million náà san, and wọ́n dẹ̀ san in cash. I say with all sense of seriousness. So pé èèyàn kú yẹn, ẹ jẹ́ má jẹ́ a máa argue yẹn mọ́. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Bọ́n ṣe wù wọ́n kán dọ́ọ̀bù tó, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, ó dẹ̀ kọ àwọn ọkọ̀ lọ́hùn. So EndSARS was all about police brutality. Ṣe rí, bó pẹ́ bóyá, òtítọ́ máa lékè irọ́. Àwọn èèyàn wa máa débì kan jọ kan, wá mọ̀ wípé kì í ṣe Chukwudi ni ọ̀tá àwọn, kì í ṣe Wàsíù lọ̀tá àwọn, Fúnláyọ̀ kọ́ ni ò jẹ́ káwọn rí náà lò. Níjọ́ tó bá dìgbà yẹn, ìgbà yẹn ni nǹkan tó ń ju EndSARS lọ ló máa rí kọjá lu ìlú yìí. Nǹkan tèmi á kàn fẹ́ ni pé kírú nǹkan bẹ́ẹ̀ tó wáyé, ká ti ríra wa he, ká mọ̀ pá kì í ṣọ̀tá ara wa. Àwọn tó jẹ gàba lé wa lórí gangan, àwọn lọ̀tá gbogbo wa, kì í ṣàwa gangan lọ̀tá ara wa. Because gbogbo nǹkan tó yẹ kó provoke àwọn èèyàn pé kí wọ́n fi bọ́ síta, ó ti ṣẹlẹ̀. Ṣé torí iná la fẹ́ sọ ni, àbí ti petrol, àbí ti insecurity? Kí la fẹ́ kà tí ò tí ì ṣẹlẹ̀ sí wa gangan? Gbogbo ọ̀nà níjọba ti fi ní wá lára.
Ara ò ní Nigerians tó yìí rí, wọ́n á ti bẹ́ sí gbòòrò. Bẹ̀tà ló fẹ́ pèèyàn Johnson, talent tó fẹ́ pèèyàn jọ. Labour Congress compromised, student unions compromised, human rights groups compromised.
Kí ló ń compromise wọn?
Ìjẹkújẹ ni. Tá a bá ti jẹ dòdò, tá a ní lè sòdodo mọ́, ìjẹkújẹ ni. Kò sí nǹkan míì jù bẹ́ẹ̀ lọ, ìjẹkújẹ ni.
Sáwọn olóṣèlú ni wọ́n ń, àbí níbo ni ìjẹkújẹ ti ń wáyé, àbówó tó ń dá láàrin àwọn ọmọ?
Ibo náà ti wáyé? Gbogbo ọ̀nà ló ti wáyé, gbogbo ọ̀nà pátápátá ló ti wáyé. Ṣẹ́rí nígbà tó bá ti di wípé àwọn tó ń pè lólórí, wọn wà accountable sáwọn tí wọ́n ń darí, whether it's at the level of the trade union, ìbàdẹ̀jẹ́ level even government, the moment tó ti jẹ́ wípé the duty to account láti ṣe pé báyìí báyìí la ṣe agbára yìí, báyìí la ṣe, báyìí la ṣe, tí ò ti sí ń bẹ̀ mọ́ láàrin ẹni tó di agbára mú àtẹni tí wọ́n ń torí ẹ̀ lò, oríṣiríṣi nǹkan tó yẹ kéèyàn rí lèèyàn máa rí, òun là ń rí. Ṣe rí, àwọn bàbá wa ní ẹni tó jìn sí kòtò, ó kọ́ ara ẹ̀ kú lọ́gbọ́n. Judiciary tá a ní nígbà tí Gani ń jà, òun kọ́ la ní lénìí. Ṣe rí, láyé ológun, ìlà tó wà láàrin tó tọ́ àti tí ò tọ́ ó wà gédégédé, òǹkálukú mọ ta ló wà níbo. Tẹ bá wò ó dáadáa lénìí, ẹ rí pé àwọn tó ń pariwo democracy jù lánàá, àwọn gangan náà dà pé wọn ò mọ̀ túmọ̀ democracy mọ́ lénìí. Gbogbo nǹkan burúkú ilé ayé pátápátá náà ní explanation fún. Nàìjíríà ayé ìgbà Gani kọ́ la wà mọ́ lénìí. Èmi fún ara mi bí èèyàn, gẹ́gẹ́ bí ara mi, kì í ṣe tààràtà ni mò ń sọ yìí o. Mi ì sọ̀rọ̀ tí mo bá ń deal pẹ̀lú, mi ì mú wá síta gbangba wá sọ, mi ò dẹ̀ ní give detail lórí eléyìí náà. Agency government kan ṣe nǹkan tó dùn mí fún mi, wọ́n lo agbára nílò burúkú, mo dẹ̀ gbé wọn lọ sí court. Mo rò pé bóyá ní iṣẹ́ ọdún kẹrin la wà yìí, case yẹn bóyá máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ lọ́túnla. Adjournment upon adjournment upon adjournment. Court náà dẹ̀ la wà yẹn, àbẹ́ẹ̀kọ́? So irú case yẹn mélòó ni mo fẹ́ ṣe? Judicial system tí Gani go through tó deal pẹ̀lú, òun kọ́ ló wà ń tàn sí. Àwọn èèyàn tó yìí ní bẹ̀rù Ọlọ́run wọ́n pọ̀ díẹ̀ ní judiciary láyé ìgbà yẹn. Àwọn press náà, wọn kì í jẹ́wọ́ láyé ìgbà yẹn. Láyé ìsìn, tí n bá mú newspaper article, kí n tó kà ju the first two paragraphs lọ, mo mẹ́ni tó sanwó fún journalist tó kọ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo mẹ́ni tó sanwó fún journalist tó kọ. Mi ò gbọ́dọ̀ kà ju first two paragraphs lọ. The truth ó ti wà subjective ní Nàìjíríà. So ẹni tó the same person tẹ́ pé freedom fighter náà ló máa ń pè ní terrorist. Ó depend lé bí ẹni tó fẹ́ sọ̀rọ̀ ìyẹn bóyá fẹ́ kọ́ ni. Ayé tí Gani wà kọ́ làwa wà mọ́ ẹ̀. Ìjọba ti dá free. Èkó gbẹ̀yìn láwà yìí, Las Lagos, Las Lagos láwà. Ó yàtọ̀ síra wọn. Ìka tó tọ́ sí mú báyìí náà fi ń romú. Ẹni tó bá lòun lọ kóòtù bíi ti Gani yẹn sì, wàláì, kóòtù ẹ̀ máa di jimba kóòtù níṣẹ́ ló máa dandan èrí, kò dẹ̀ ní rí result kankan mú jáde ńbẹ̀. Sáwọn ọ̀rúnmọlẹ̀ tán kójọ tán láwọn tó jẹ́ judiciary sí. Bí Mi ò tiẹ̀ mọ̀ tí gbogbo àwọn gómìnà yòókù, mo mọ̀ pé àwa kọ́ la gbé Sanwó-Olú déjọba tó wà yìí. Mi ò lè sọ ti first term ẹ o, but this second term, ó láti lọ dúpẹ́ ní gbogbo àwọn ilédì káàkiri Èkó, kó dúpẹ́ lọ́wọ́ àwọn olóró káàkiri Èkó, torí àwọn tó gbé débẹ̀ nìyẹn, kì í ṣe ìbò ará Èkó ló gbé débẹ̀. Now, kò dẹ̀ wùwà tó yàtọ̀ sí pé kì í ṣe ìbò ará Èkó ló gbé òun débẹ̀, torí ẹni tó bá jẹ́ pé bò aráàlú ló gbé dé ìjọba, á mọ̀ pé àwọn aráàlú yẹn ń kọ́ òun lòun ń sìn. Àmọ́ eléyìí, ó mọ̀ pé òun ò sin aráàlú, kò nídìí aráàlú rárá rárá pín fábàdà. Àrà tó bá wù ló lè dá ń bẹ̀, àfi k'Ọlọ́run falágbára wọn ń sùúrù. Kò sí nǹkan kan tá à ń jẹ níjọba Èkó náà tẹ́lẹ̀. Ọlọ́run ò jẹ́ kán fún wa ní nǹkan kan. Ṣé títì la fẹ́ láàrí lò ní àbẹ̀wò? À ń dodge pothole níra yìí. A bá dẹ̀ ti wọ traffic látàárọ̀ báyìí, gbogbo orin wa la gbọ́dọ̀ máa, a gbọ́dọ̀ ṣírò traffic mọ́ gbogbo orin wa ni. Tójò bá rọ̀ báyìí, wàá rò pọ́dọ̀ wa nìkan ló rọ̀ sí ni. Flood ní gbogbo ìgbà nígbà tí ò sí drainage system. Kì í ṣòun ló bàjẹ́, bóun náà ṣe bá a nìyẹn. Master plan ní gbogbo wọn jọ ń follow. Kọ́lọ́run kó wa yọ lọ́wọ́ master plan òfò, torí mi ò mọ nǹkan tá a fi ṣe. The fact of the matter ni pé kò sí bóyá fẹ́ akàn máa like mo yọ kọ́ sọ ṣáájú, ká kàn máa bẹ Ọlọ́run pé kíjọba máa wọ̀nà ọ̀dọ̀ wa, bá a ṣe máa ń bẹ Ọlọ́run l'Ékòó nìyẹn. Just the less of government you see in your space, the better for you. So àìpé I feel the presence Sanwó-Olú yẹn, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pa feel ẹ̀, torí àwọn tó feel the presence yẹn. Ṣe rí ẹni tí ò mọ Afẹ́nifẹ́re ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ló máa jọ lójú. Tẹ bá rí wọn tó ń lẹ igi, lẹ òkò mọ́ igi kan, ẹ yẹ̀ wò dáadáa, èso wà lórí ẹ̀. Láti àárọ̀ ọjọ́ ni Tinubu ti rí Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí ọ̀tá. And the first time tó máa move against Afẹ́nifẹ́re was in 2003, nígbà tó wá attack secretariat ní Jibowu.
Mo sì gbọ́ pé Afẹ́nifẹ́re náà ló fà kalẹ̀ o.
Well, ṣe rí àwọn ọ̀rọ̀ míì, àwọn ìtàn míì kò tọ́ sáwa lẹ́nu láti pa. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ sọ yìí, tí n bá sọ létí àwọn àgbà ẹgbẹ́ kan, nǹkan máa ń fi dá mi lóhùn ni pé ó ti jábọ́ lẹ́yìn àwọn. Pé lóòótọ́ làwọn pọ̀n, ṣùgbọ́n ó ti jábọ́ lẹ́yìn àwọn. This same person ló fa Afẹ́nifẹ́re Renewal Group. This same person ló lọ support Bàbá Ayọ̀ Fásánmi as an alternate Afẹ́nifẹ́re chairman nígbà tán ẹgbẹ́ ọkọ̀ yan Bàbá Fásọ̀rántì. Nígbà tí Bàbá Ayọ̀ Fásánmi ṣaláìsí, this same person ló lọ fa Dúrójayé jáde, Bàbá Dúrójayé. Nígbà tí Bàbá Dúrójayé tún ṣaláìsí, ó fa Olúsì, ó lóun l'Afẹ́nifẹ́re leader. Now they have gone on their adventure to Akure. The same Bàbá Fásọ̀rántì tán lọ sílé ẹ̀ tán ti lọ ń wá màálù nígbà táǹtì Fúnkẹ́ kú. The same Bàbá Fásọ̀rántì tán yan Fásánmi tì pé Fásánmi ni leader, tí wọ́n yan ọ̀nà Dúrójayé tì pò ní leader, tán yan Olúsì tì all the time tí àwọn bàbá Adébánjọ tó ń support ẹ̀ when everybody was one. The same Bàbá Fásọ̀rántì náà lọ prop up ẹni tó ti resign.
Náà lọ prop up ńsìn tó ń sọ wípé òun ni leader táwọn Olú Fálaè máa ṣe o, tó wá ń daṣọ gẹ̀rẹ̀jẹ̀ tẹ̀lé káàkiri. Afẹ́nifẹ́re ò pín sí méjì o. Òtítọ́ ló máa lékè irọ́ ní gbogbo ìgbà. Àwọn tó ń pera wọn jọ tán láwọn Afẹ́nifẹ́re, àwọn fúnra wọn mọ nǹkan tó ń jẹ́. Òǹkàlùkù mọ nǹkan tó jẹ́. The only thing tí mo fẹ́ kó jọ yé wa ni wípé Afẹ́nifẹ́re ò kì í ṣe cultural group, it's a political organization. Afẹ́nifẹ́re ni orúkọ Yorùbá fún Action Group. Afẹ́nifẹ́re ni orúkọ Yorùbá fún Action Group. Kì í ṣe gbogbo Yorùbá ló wà láfẹ́nifẹ́re látàárọ̀ wá. Irú àwọn Tos Benson hàn sí láfẹ́nifẹ́re náà. Àwọn Adéníran Ògúnsànyà hàn sí láfẹ́nifẹ́re because wọn kì í ṣe members Action Group. So kò strange wípé káwọn kan wà láàyè tiwọn separate from Afẹ́nifẹ́re. The only thing tó yàtọ̀ ń sìn ni pé kì í ṣe fake bishop nìkan náà ní, wọ́n kàn tún create fake Afẹ́nifẹ́re ni. Wọ́n dẹ̀ lọ mú our leader emeritus who had resigned on account of old age, his own words. Even ẹ̀yin tẹ́ wà ń press gan tẹ́ ń sọ pé a ní faction, ẹ̀yin gan kàn wà mischievous nítorí gbogbo yín lẹ mọ̀ kò sí faction láfẹ́nifẹ́re. You have a group of hungry people, politicians, disgruntled persons tó ń dẹ̀ decide pé àwọn fẹ́ kórìjọ kan máa pera wọn láfẹ́nifẹ́re. They are within their right, but they are also nice enough and they are honest enough. Wọ́n jáde, wọ́n sọ fún yín clearly, they are an umbrella group for all Yoruba people. They are not ideological. They have made it clear. The only thing tán kàn ṣe ni pé wọ́n jí orúkọ tí kìí ṣe tí wọ́n jẹ́. Afẹ́nifẹ́re is not a cultural group, it's a political group. Ǹdí ó ń jọ wá lẹ́nu sí nípa àwọn wá ibi tá a máa jókòó sí pẹ̀lú political party wa ni, kì í ṣe pé a kì í ṣe cultural organization. Far from it. Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni. Èmi ò kí ń postpone ìdùnnú. Mi ò láṣọ ọdún. Níjọ́ tá a bá ráṣọ náà là ń wọṣọ. Kọ́lọ́run kó dùn wá nínú. Wáyé tí mo fẹ́ dúró dọ̀la tàbí mo fẹ́ mú kan yàtọ̀ sí kan? Ojoojúmọ́ ni ìdùnnú tèmi. Gbogbo ọ̀nà tí n bá lè gbà fa ìdùnnú jáde nínú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, màá mú ìdùnnú bẹ̀ jáde, màá dúpẹ́ tèmi lọ́wọ́ Ọlọ́run. Ṣé wọ́n rí pé à ń dàgbà sí ni? Mo rò pé ìgbà tí mo ṣì ní ẹ̀rù fún ikú tàbí tí mo ní respect fún ìjọ tó tán níjọ́ tí wọ́n sọ fún mi pàbúrò mi jáde láyé, ẹni tó bí tẹ̀lé mi, and that was back in 1992. So lẹ́yìn ìjọ yẹn, kì í ṣe wípé bóyá èèyàn di ọ̀dájú, ṣùgbọ́n mo rò pé ó yé mi better láti gbà yẹn pé gbogbo ẹni tó bá ti wáyé náà ló máa padà ṣáájú ilé ọ̀run. Bá a ṣe lọ kò matter. N tá a gbélé ayé ṣe ló dẹ̀ kù tó matter. Àwọn kan tiẹ̀ sọ pé yẹn gan ò matter wá pa, but it was instructive to, yeah, I think that was the day I was told my sister had died. Wọn ò tiẹ̀ wulẹ̀ sọ fún mi níjọ́ tó kú gangan torí kò jìnnà sí birthday mi. Wọ́n jẹ́ ń ṣe birthday mi tán kan tó sọ fún mi. Ṣùgbọ́n ọjọ́ tí bàbá mi kú, kò sẹ́ni tó rò lẹ́ẹ̀mejì kan tó pè mí níjọ́ yẹn ọ̀kan kan sọ fún mi. So it's just it was a moment in time when I did feel a lot of pain because it was It was an experience, but after that day, I learned that that is just life. Èmi mọ̀ pé ìlú tí a bí mi sí, tí mo dẹ̀ máa ti gbé, torí mi ò ready láì gbé ìlú òyìnbó, mo mọ̀ pé ìlú tófin ò ti múlẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé ìlú tí ò bẹ̀rù òfin, tí ò ní respect fófin ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n máa máa continue láti máa parọ́ wípé òfin làwọn ń tẹ̀lé. So èmi náà dẹ̀ gbọ́dọ̀ mọ òfin so that tèmi àti wọn náà bá jọ ń bára wa sọ, a jọ mọ ibo la dúró sí. So ó wà very very important fún mi láti mọ kí lòfin wí, not necessarily torí pé mo believe pé kò sófin Nàìjíríà, kò sí òfin, kò sámúni, abèrèwò ló wà. So ó wà important kí n mọ kí lòfin sọ so that ẹni tó fẹ́ gbá mi yẹn náà, tó bá tiẹ̀ yìí máa gbá mi, èmi àti ẹ̀ á jọ mọ pé ibo ló ti gbá mi gangan. Kì í ṣe pé kí n kàn máa kórí wọlé. No, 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 no. Bí Nàìjíríà ṣe wà nìyẹn. Yes, it was important kéèyàn mọ kí lòfin yẹn wí. Bá a tiẹ̀ mọ̀ pé kò ní múlẹ̀, at least a mọ kí ló sọ. Èyí tó bá yẹ pé èèyàn ní láti yẹra òfin, tá a bá máa ní láti pẹ́, èèyàn á mọ bóyá máa pẹ́ tó fi. So you have to, bẹ́ẹ̀ bá mọ̀ òfin, báyìí lẹ fẹ́ mọ bó lẹ ti rú. Ìlú tá à ń gbé, òfin ò múlẹ̀ ń bẹ̀. Bẹ̀ gbogbo wa là ń parọ́ tanra wa jẹ pá ń tẹ̀ lófin. Sáwà tó yẹ pé ní tá à ń pè ní constitution, a mọ̀ pé rọ́ ni. Ẹ bó ṣe yé àwọn ọmọ ni. Ṣé wọn pé bó ṣe tí mo ní bó ṣe yé àwọn ọmọ nìyẹn ni pé lójú tí wọ́n tán bá fẹ̀sùn kan èèyàn kan sìn, ẹni yẹn ló ní iṣẹ́ láti fi hàn pé òun ò jẹ̀bi. Ṣe hàn pé bára bẹ́ẹ̀ tí ò bá ka bẹ́ẹ̀, kì í ṣe iṣẹ́ lọ́ọ̀yà ni láti sọ fún ilé ẹjọ́ pé client òun ò jẹ̀bi. Rárá. Iṣẹ́ ẹni tó gbẹjọ́rò fúnjọba ni láti fi hàn pé ó jẹ̀bi. Mi ò nídìí láti sọ nǹkan kan. Kì í ṣiṣẹ́ tèmi láti ṣe iṣẹ́ prosecution. Tí prosecutor bá decide pé òun ò mọṣẹ́ òun tàbí tí kò ṣiṣẹ́, kì í ṣe iṣẹ́ client tèmi tàbí èmi láti dìde nílé ẹjọ́ pé ó pa ẹni yẹn lóòótọ́. Even kó dìde nílé ẹjọ́ pé guilty, adájọ́ ní obligation lábẹ́ òfin láti record not guilty. Prosecutor sì gbọ́dọ̀ prove ipò jẹ̀bi. So mi ò ní láti parọ́ on behalf of a client. Number one, a mọ̀ pé wọ́n gbé gómìnà kan lọ ilé ẹjọ́ kó kówó jẹ náà, ṣùgbọ́n kátẹ̀wá náà á gbé gómìnà kan lọ sílé ẹjọ́ kó kówó jẹ. Àwọn tó gbé wá sílé ẹjọ́ kó kówó jẹ, àwọn náà gbaṣẹ́ kan fi hàn òfin bó ṣe kówó yẹn jẹ. Yàtọ̀ sí pé àtúnjọ mọ̀ wípé gómìnà tó kówó jẹ ẹranko ò ní wá bárú èmi, àwọn tán máa lọ bá pọ̀ rẹpẹtẹ, àwọn yẹn là ń pè ní SAN. Wọ́n á rí wọn tán pọ̀ rẹpẹtẹ, wọ́n máa lọ bárú àwọn yẹn. Even láàrin àwọn yẹn gan-an, ó tún mú àwọn kan tán tún gbọ́dọ̀ lọ bá yàtọ̀ sáwọn kan. Àbúrò mi ò yé yín, awo wà nú awo. Nígbà bá lọ bárú àwọn yẹn, èyàn á ní pé bóyá àwọn yẹn ń parọ́, wọn ní láì parọ́. Nǹkan tó kàn ní láì ṣe ni pé kán mú ẹni tó mú gómìnà tó kówó jẹ láti fi hàn ilé ẹjọ́ bó ṣe kówó jẹ. So tẹ́ni tó wá ọkẹ́ worú bọ̀dá Yahaya Bello ń sìn, ṣé irú èmi ní EFCC máa wá tàn ní tí ìbọn ń dù látijọ́ yìí? Yàyà ṣe dẹni tí wọ́n rí mọ́. Yàyà ṣe di ẹni táwọn ò rí mọ́. So wọ́n jọ ó yé wọn tó máa ń play role game bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wà important jù ní pé kì í ṣe iṣẹ́ lọ́ọ̀yà láti parọ́ fún client. Lọ́ọ̀yà tó bá ń ṣe bẹ́ẹ̀ pàápàá, ó jẹ̀bi lábẹ́ òfin. Lábẹ́ òfin, ó jẹ̀bi. Kì í ṣe iṣẹ́ lọ́ọ̀yà láti parọ́ fún client. Iṣẹ́ ẹ̀ ní láti defend the client ẹ̀. Kì í ṣe iṣẹ́ mi láti ṣe iṣẹ́ lọ́ọ̀yà tó wà lódì kejì. Lọ́ọ̀yà tó bá parọ́ fún client, òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fara ẹ̀sìn tí ó kàn.
Ìjẹ̀ṣà lóore, iyán ni. Mo lè jẹ́ láàárọ̀, jẹ́ lọ́sàn-án, jẹ́ lálẹ́, ẹ kàn máa change ọbẹ̀ yẹn nìyó. Ah. Iyán ni. Ìjẹ̀ṣà ni mí náà. Bàbá mi is from Ìmẹ̀sílẹ̀, ìyá mi from Fìdítì. I'm a full-blooded Yorùbá. Ìjẹ̀ṣà àtọ̀yọ́ combination ni. Àwọn méjì dẹ̀ náà fẹ́ràn iyán. Well, mo wà fortunate pé ìyàwó tèmi ni mo fẹ́. So ìyàwó mi dilé mú, èmi náà dẹ̀ kò sí irú gbogbo wọn kan, ọmọ ọ̀lẹ lèmi, èmi ò kí ń nira mi lára. Ó pẹ́ mi jù, most days ó pẹ́ jù pátá wọn rírẹ̀ rí, mo ti wà nílé mi before 5. Mi ò dẹ̀ ní jáde mọ́ for the day. Mi ò ní, mi ò mi iṣẹ́ ẹni tó ń jáde lọ títí tẹ́lẹ̀ náà. So my family life is largely unaffected, largely. But èèyàn lè wà nínú ilé kó má wà available. So maybe I could have been a better father for my children if I had it to do again. I would probably have given my children more time. But yàtọ̀ sí yẹn, I'm fine. Mi ò jẹ́ kó affect home front mi. Nǹkan tó ń sọ̀lú wa dání, a kì í ṣakúṣẹ̀, wọ́n ta wá lóṣì ni. A kì í ṣakúṣẹ̀ rárá rárá. Kí ni mò ń lọ ṣe ń lo òyìnbó? Kí ni nǹkan tí mò ń wá lọ bẹ̀ gan? Ṣé n tí mi ò lọ ṣe ní kékeré ni mo fẹ́ lọ fa arúgbó ara máa ṣe ni àbí báwo? Ẹ lè gbin àgbọn ní London kó wù, ṣùgbọ́n tẹ́ bá gbin apple ńbẹ̀, á wù. Ṣùgbọ́n ẹ lè mú apple wá sínú yanrìn Èkó náà kẹ́ gbìn kó wù. Ibi tọ́lẹ́dùà tó dá òǹkálukú sí, ó nídìí tó fi dá gbogbo wa síbi tó dá wa sí. Ó nídìí, ó ṣe é ṣí. Nígbà tó wò mí láàárọ̀ ọjọ́ wá, ibi tó dá mi sí rè, ibi orí sì dá mi sí là gbé. Ibí ló dá mi sí. Tí n bá lọ sílùú òyìnbó, ó worse ju ibi tí mo wà yìí lọ. Mo foko ẹrú sílẹ̀, mo lọ sóko ẹrú ni.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ ṣé. Tọ́lọ́pàá bá jágbe mọ́ mi jù ń bí, èmi náà jágbe mọ́. Kò lẹ́tọ̀ọ́ kan tó ju tèmi lọ yàtọ̀ sófin tó ń gbé fún pé kó gbéró tó sọ di nǹkan. Ṣùgbọ́n tí n bá lọ sílùú òyìnbó, kí ni mo fẹ́ sọ ńbẹ̀? Àwọn náà nílùú wọn, èmi ni mo wá bẹ̀ náà. Àwọn dúdú tó yẹ pé bẹ́ẹ̀ náà bí wọn sí gan-an, ṣe pé kò tíì ju, ó dà pé inú oṣù tá a wà yìí náà ló pọ̀ jẹ́ òde ọdún kẹta ń sìn, tí àbí ọdún kẹrin ni, tó gbé orúnkún lé ọ̀gbẹ́ni ẹ lọ́rùn mọ́lẹ̀ tó pa. Ojoojúmọ́ náà ń pa dúdú, pàápàá l'Amẹ́ríkà, a kì í ṣèyàn lójú wọn. Ojoojúmọ́ náà routinely glass ceiling wà, ó níbi tí dúdú gbọ́dọ̀ dé tí ò gbọ́dọ̀ kọjá. Ibi pátápátá máa fi, tí n bá béèrè nǹkan lọ́wọ́ ìjọba ní Nàìjíríà, kò sí ní tíjọba lè fi mí ṣe. Nígbà tí n bá ti béèrè nǹkan kan lọ́wọ́ wọn, tí mi ò tọrọ jẹ lọ́wọ́ politician kankan, kọ́lọ́run ọba kó má kọ̀dí àìmọ̀ ṣe sí wa. Ṣùgbọ́n nígbà tí n bá lọ gbélùú òyìnbó, kí lolúwa ẹ̀, olúwa ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Èmi ò lè bá wọn wí. Mi ò lè bá wọn wí. Ṣebí ìgbà tèmi jẹun yó ni mo ní mi ò lè fi Nàìjíríà lẹ̀. Tó bá jẹ́ pé bí ń pa mí, tó jẹ́ pé mo gbọ́dọ̀ wá jíjẹ mímu mi lọ, ṣé màá rántí pé mi ò lè fi Nàìjíríà lẹ̀ ni? Ẹni tó wo Nàìjíríà sùnsùn, tó dẹ̀ kaṣọ sọ́rùn, tó gba Sahara kọjá, tó gba Libya kọjá, tó gba Lampedusa nínú ship lọ cross Mediterranean wọ either Greece, Spain or Italy, kò ní tó ń lé ní, nǹkan kan ló lé lọ náà. Ṣé mi wá lẹ́nu àti gbọ́dọ̀ máa bá wí pé ó ṣe lọ ni? Ṣé kí ni mo ní tí mo fẹ́ fún un níbí? Yàtọ̀ sí kí n fún un lámọ̀ràn pé dípò tó fi ń sá lọ, dúró kó jẹ́ ká jà láti gbòmìnira ń bí, mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n n tẹ́ ojú ajá rí tó ń gbó gẹ́gẹ́ bí n tí mo sọ, Àgùntàn rí the same thing, kò ó ń wò ní now. Mi ò lẹ́nu láti bá wọn wí, mi ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi tó ń bá yẹ pé yàtọ̀ sí kí n fún wọn lá advice pé dípò tẹ́ ń sá lọ, ẹ jẹ́ ká jà láti gba òmìnira níbí yìí. Fáráàlú, nǹkan tó gbọ́dọ̀ jẹ́ kó kọ́kọ́ yé àwọn ní kíákíá kíákíá, àwọn tó ń darí ìlú Nàìjíríà, tó ń da Nàìjíríà rú, ẹyọ kan ni wọ́n o. Wọn ò ju ẹyọ kan lọ o. Haúsá ń bẹ nínú wọn, Ìgbò ń bẹ nínú wọn, Yorùbá ń bẹ nínú wọn, Fúlàní ń bẹ nínú wọn, Christian wà ń bẹ, Muslim wà ń bẹ, traditional religionist wà nínú wọn, ṣùgbọ́n ẹyọ kan ni wọ́n. Ṣùgbọ́n àwọn aráàlú fúnra ara wọn tán ti wá pínra wọn yẹlẹyẹlẹ, àwọn náà máa ń rántí pé Ìgbò ni, Yorùbá ni, Haúsá ni, Christian ni, Ìgbàjọ ni, Ọ̀yọ́ ni, Ìjẹ̀bú ni. Wọ́n wá ń pínra wọn sí yẹlẹyẹlẹ. Wọ́n wá sọra wọn, wọ́n á fúnra wọn ká dípò kan ṣera wọn lóṣùṣù kan, kan ṣera wọn nìkan. Nìkan tèmi ní bá àwọn yẹn sọ. Ṣe rí ìjọba? Ṣe rí, mo rò pé Tátà lọ Àrẹ̀mú ló kọrin ńjọ́ náà lọ́hùn, ó ní ẹni burú, ó mọ̀ pé òun burú, ẹni tí ó sọ fún ló kù tó ń wá. Ìjọba wa, ìkà ni wọ́n, ẹni ẹ̀kọ́. Ṣùgbọ́n kò sí ní tí mo pè wọ́n táwọn gan ò mọ̀ pé ní táwọn ń jẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà ẹ̀dẹ̀ ní ká fún wọn ní àmọ̀ràn, the only thing tèmi kan lè wí fún wọn rèé: ẹ rántí ọjọ́ àti sùn, torí kò sí bá a ṣe pẹ́ tó ń bí, ó níbi tí gbogbo wa ó padà lọ. Ẹ kàn rántí ọjọ́ àti sùn.